Níṣẹ́ ni wọ́n máa ní àṣírí ìkọ̀kọ̀ náà ó ti lù sọ́wọ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí, ìyún Sẹ́nitọ̀ Godswill Akpabio, lórí bí wọ́n ṣe ní wọ́n fẹ́ gba ipò ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lọ́wọ́ ẹ̀ ní ọdún tó ń bọ̀, tó sì jẹ́ pé níṣe ni ọkùnrin náà ni ló ti ṣe ọ̀rọ̀ ní bá a ṣe gbọ́n lé ọkọ̀ lágbẹ́ńlẹ̀ àlè, tó sì ti tètè tó ti gbé ìgbésẹ̀ ńlá lórí bí wọ́n ṣe ní gba ipò ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lọ́wọ́ ẹ̀, nítorí tí wọ́n ní ọ̀kan lára àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC, kódà tó di ipò ńlá mú, tó lẹ́nu púpọ̀, tó sì tó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu dáadáa, ó ní wọ́n fẹ́ lò láti fi gba ipò lọ́wọ́ Akpabio àti láti fi ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lọ́dún tó ń bọ̀. Ẹ rántí pé lọ́dún 2023 ìní Sẹ́nitọ̀ Godswill Akpabio ní ló di ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá. Ẹ̀rí sì rántí pé bàbá yìí ó ti fi ọdún 8 ṣe gómìnà ìpínlẹ̀ Akwa Ibom rí, ṣùgbọ́n tó jẹ́ pé nítorí àtìlẹ́yìn tó ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí ààrẹ Bọ́lá Tinubu ń jà sí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lọ́dún 2022 ló jẹ́ kí Tinubu náà ṣèlérí láti dá a lọ́lá, tó sì jẹ́ pé nígbà náà ní làwọn méjèèjì ti jọ ṣe àdéhùn àti ìlérí pé tí Tinubu bá fi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Akpabio gan ni yóò di ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà. Látìgbà tí Tinubu sì ti wọlé lọ́dún 2023, kò dalẹ̀ àdéhùn, Akpabio náà ló ṣàtìlẹ́yìn fún un. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gbogbo nǹkan tí Tinubu bá fẹ́ ìlà Akpabio ló ń ṣe nílé ìgbìmọ̀ asòfin àgbà. Bí Tinubu bá ti kọ lẹ́tà kan pé kán buwọ́ lu nǹkan báyìí, yálà ó dáa kò dáa, gbogbo ẹ̀ náà ní Akpabio ẹni ó máa ń ṣe, nítorí àjọṣepọ̀ tó wà láàrin òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n bí àjọṣepọ̀ àwọn méjèèjì ṣe gún régé, níṣe ni àṣírí mà lọ́tù wípé ìgbìmọ̀ ọ̀tẹ̀, ìgbìmọ̀ àkọ́kọ́ ó ti ń lọ láti gba ipò ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà lọ́wọ́ Sẹ́nitọ̀ Godswill Akpabio, tí wọ́n sì ní ẹni tí wọ́n fẹ́ lò láti rọ́pò ẹ̀, tí iṣẹ́ sì ti ń lọ lábẹ́lẹ̀ gidigidi láti gba ipò ọmọ lọ́wọ́ òun náà ni gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, tó tún jẹ́ alága gbogbo àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó ń pè ní Progressive Governor. Bó tiẹ̀ jẹ́ pé ọdún 2028 ló yẹ kí gómìnà Hope Uzodinma kó gbé ìjọba sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Imo, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ní ọkùnrin náà ó fẹ́ díje du ipò sẹ́nitọ̀, nítorí pé ètò tí ń lọ lábẹ́lẹ̀ wípé òun gan ẹni yóò wá gba ipò ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá lọ́wọ́ Akpabio. Ṣá o, nítorí pé Akpabio wọn ti gbọ́ àṣírí yìí, ńlá gbọ́ pó fa ìgbésẹ̀ tí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ asòfin àgbà tó gbé lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, pẹ̀lú bá ṣe tún òfin ilé ìgbìmọ̀ asòfin àgbà ṣe pé láti àsìkò yìí lọ, ẹni tí ó bá ṣẹ̀ṣẹ̀ ń wọ ilé ìgbìmọ̀ asòfin àgbà, tó ṣẹ̀ṣẹ̀ ń di sẹ́nitọ̀ fún ìgbà àkọ́kọ́, kò lè di ààrẹ ilé ìgbìmọ̀ asòfin, àti pé ẹni tí yóò bá di ààrẹ ilé ìgbìmọ̀ asòfin, ó gbọ́dọ̀ ti wà ní ilé ìgbìmọ̀ asòfin àgbà tẹ́lẹ̀. Kódà tí wọ́n ní ó tún gbọ́dọ̀ jẹ́ pé bó bá fẹ́ díje, ó gbọ́dọ̀ wà nílé ìgbìmọ̀ asòfin ní àná tí èṣe tó ti pẹ́. Èèyàn pé ẹni bá fẹ́ díje lọ́dún tó ń bọ̀, ó gbọ́dọ̀ wà nílé ìgbìmọ̀ asòfin lásìkò yìí, èyí tó túmọ̀ sí pé Hope Uzodinma, bó bá tiẹ̀ di sẹ́nitọ̀, kò lè gba ipò lọ́wọ́ Akpabio mọ́ rárá àti rárá.